Lè ṣù mí. Àti fúngbà bí ọdún 2 ó lé díẹ̀ tí mo ti ń gbé lọ́dọ̀ wọn, mi ò rí kí ọ̀gá rẹ́rìn-ín rí.
But kí ni problem ọ̀gá ẹ̀ gangan?
Kò sẹ́ni tó mọ problem wọn, problem pàtó gangan kan tán ní. Kò sẹ́ni tó mọ̀.
Ẹ àwọn family ẹ̀ ńkọ́? Tán bá kí, báwo ló ṣe máa ń dá wọn lóhùn? Àti pé báwo ni ìhùwàsí ẹ̀ gangan sí gbogbo àwọn tó súnmọ́?
Family ṣá. Ọ̀gá ò ní family o. Wọn ò lẹ́bí, wọn ò lára, wọn ò ní bàbá, wọn ò ní ìyá, wọn ò lẹ́gbọ̀n, wọn ò lábúrò. In fact, wọn ò ní boyfriend. Ọ̀rẹ́ kan tí mo lè sọ pé ọ̀gá ni, òun ni ọ̀gá ẹnẹ́. Ṣé wọ́n rọ̀gá ẹnẹ́ tí mò ń sọ yìí? Ah! Wọ́n burú gan-an. In fact, double portion ọ̀gá ni. Inú wọn máa ń dùn tó máa ń fìyà jẹ wá báyìí ni. Ìgbà míì tá bá ti ṣẹ̀, ọ̀gá máa dídì handle wa lé ọ̀gá ẹnẹ́ lọ́wọ́. Ìgbà míì wọ́n lè ní ká dorí kodò ká kẹ́sẹ̀ wá sókè. Ìgbà míì tó bá ń threaten wa báyìí bí ká kú ni. Bí kò máa sọ fún wa pé wọ́n máa fìbọn fọ́ wa ní kókósẹ̀, pé wọ́n máa tì wá mọ́lé, wọ́n máa. Ọ̀gá ẹnẹ́, ọjọ́ kan tiẹ̀ wá báyìí tí mo ṣèṣì fọ́ nǹkan. Ah! Ọjọ́ burúkú èṣù bomi mọ́. Wọ́n so mí mọ́lẹ̀ bí ẹran ni, tán so mí lọ́wọ́, so mí lẹ́sẹ̀, tó tì mí mọ́lé. Wọ́n ní wọ́n máa yìnbọn fún mi ni. Èmi ti rò pé bẹ́ẹ̀ mo máa parí ìrìn àjò ayé mi sí. Àmọ́ Ọlọ́run bá mi ṣe lọ́jọ́ yẹn tó jẹ́ pé wọn ò fi ìbọn fọ́ mi ní kókósẹ̀. Orí lílù nìkan ló mọ. Bóyá jẹ mí lọ́jọ́ yẹn o. Ah! Ọ̀gá burú gan-an.
Really?
Oh, serious?
Oh God. But Della, ọ̀lẹ ni ẹ o.
Hmm? Uh-uh. Kí ni mo ṣe?
Ìwọ tó ń bẹ̀rù beach lánàá bí wàá pé omi máa gbé ẹ lọ.
Oh, serious? Ṣé tó bá yẹ pé wọ́n náà ni, tó bá yẹ pé wọ́n náà ni ẹ̀rù ní báyìí, ó mọ̀ kóbìnrin ni mí. Oh, wait. No, truth be told, I was really scared.
Very funny. Really?
Like, really, really scared.
It was really all over you.
But then I had my fun. Like, I caught lots of fun. And that's thanks to you.
Uh-oh. That's why I'm here.
Yeah.
It's all right.
Yeah.
Della, can I have a moment with you?
Baby, I'm coming, okay?
All right.
Yeah.
Sure, okay.
Oh, okay.
Ó kújọ́ mẹ́ta.
Nǹkan pẹ̀lú.
Nǹkan ní kí n wá bẹ́ẹ̀ sọ one or two words ní kí kan lè rókòdoro tó ń ṣẹlẹ̀. Mọ̀ pé àkọ́kọ́ mo fẹ́ jẹ́ kó mọ̀ pé àtorí ìkànṣe kan lọ́lọ́run, àṣeyí òun lọ́lọ́run, bó ṣe wọn Olúwa ló ṣe máa ń Ṣọlá. Ok, jẹ́ kí n cite example kan. Ṣó mọ̀ pé nígbà míì ẹ̀dá máa wà tó kúrò lóṣòdì tó fẹ́ máa lọ sí Mushin. Mọ̀ pé naturally ẹni tó bá ń gbé l'Ékòó ó mọ̀ o, everybody mọ̀ o pé straight way ni ìrìn yẹn o. Tó bá kúrò ní gáràjì Òṣòdì báyìí, tó bá nà pẹlẹbẹ bẹ́ẹ̀ bó ṣe máa dé Mushin nìyẹn. Ọlọ́run lè wá mọ̀ọ́mọ̀ kó jẹ́ kí ẹ̀dá yẹn kọ́kọ́ rìn. Ó lè ní kó mú kó kọ́kọ́ gba Ìkẹjà dé Maryland, Maryland d'Anthony, kó kúrò l'Anthony, Ojú Ẹlẹ́gba, àti Ojú Ẹlẹ́gba dé Láwánsọ̀n, wá kó Láwánsọ̀n dé Ìdí Àràbà, á ṣẹ̀ṣẹ̀ wá gbà Ìdí Àràbà yẹn, Ìdí Àràbà yẹn lá ṣẹ̀ṣẹ̀ wá gbà lọ padà sí Mushin. Yeah.
Ẹ jọ̀ọ́ náà, Bro Demola, wọ́n kàn fẹ́ béèrè ni o. Ṣé ti fìgbà kan rí ṣe conductor?
Rárá, mo ò ṣe conductor, mi ò tiẹ̀ súnmọ́ rárá. Nǹkan tí mò ń try láti ṣe ni pé mò ń ṣe àkàwé ọ̀rọ̀ so that àlàyé tí mò ń ṣe á lè yẹ dáadáa. Ọ̀rọ̀ mi yẹ. Sórí, n kò fẹ́ jẹ́ kó mọ̀ pé Àtorí ìkànṣe kan lọ́lọ́run. Torí Ọlọ́run máa ń mọ̀ọ́mọ̀ gbà míì. Á kọ̀ déédéé yan ìrìn àjò, á yọ̀ǹda ìrìn àjò fẹ́ dà. Ibi tó ń lọ rèé o, á jẹ́ á kọ́kọ́ jẹ́ kó ń rìn gbére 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 kó tó ṣẹ̀ṣẹ̀ wá débi tó ń lọ. Kò dẹ̀ ń ṣe pé Ọlọ́run ṣèkà o. Ó kàn fẹ́ jẹ́ kí ẹni yẹn kó mọ̀ pé à ohun tí mo fi ń jọ́ lọ́hùn òun lélẹ̀. Sórí èmi báyìí mo wá wo gbogbo ẹ̀ papọ̀ pé kí ni àǹfààní ìrìn ẹlẹ́yà tí mo ń rìn kiri. Mo ti rìn gbèrègbèrè, mo ti iṣẹ́ kọ́nà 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 kọ́nà. Àmọ́ mo ti wá come to the realization pé kí ni nǹkan tó ń mú mi gan, kí ni mò ń wá kiri, nǹkan tí mò ń wá lọ sí ṣòkòtò ó wà lápò ṣòkòtò mi. So ní báyìí sìn mo ti dé, mo ti dé, kò sí.
Síbo?
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí náà? Ó ṣáà mọ̀ pé ọ̀rọ̀ ìfẹ́ wà láàárín mi àti ẹ. Lóòótọ́ mo ti rìn lọ. Mo mọ̀ pé nígbà tá a jọ wà pọ̀, ó nífẹ̀ẹ́ mi. Kódà ìfẹ́ yẹn ó ń gbóná lára ẹ̀ ju èmi lọ. Èmi dẹ̀ ń ṣe bálabàla, mò ń ṣe rubbish all the time. Mo ti wá rìn, mo mọ̀ pé bí èèyàn ò bá tí ì ná gbòòrò ń gbà mí, orí èèyàn ò kí ń pé. Mo ti rìn kọ́nà kọ́nà kọ́nà, mo ti wá wò pé ah, Ọlọ́run má má jẹ́ ń ṣẹlẹ́yà. Mo wá bára mi sọ̀rọ̀, mo pe ẹ̀dọ̀fin inú mi àtòrò inú mi, mo wá bára mi sọ̀rọ̀ tètè kíá. Fúnra mi mo pera mi pé kíá, mo dijú, mo padà lọ síbi tó ti kúrò tó ń ṣẹlẹ́yà kiri. Ní báyìí, mo ti dé báyìí, mo dẹ̀ mọ̀ pé tí mo bá hán ìfẹ́ ẹ bó ṣe ń já lára mi sìn, ẹni tó máa gbà lọ́wọ́ mi, á try o. Try, jọ, jọ nítorí Ọlọ́run. Sọ̀rọ̀ mi fọ́ nìyẹn. Fún gbogbo nǹkan tó ń ṣe yìí náà.
Adébọ́lá, ẹ ti ya wèrè. Wàláì ẹ ti bugi jẹ́. A ṣe pé lóòótọ́ ni pé tí yóò bá tí jẹ́ nìyà, a jẹ́ pé ó sì ní nǹkan tó fi ń panu ni. Níyẹn ẹ̀yin. Ẹ̀yin tẹ́ pé nítorí báyìí mo máa ń sunkún látàárọ̀ dalẹ́ ni. Ẹ wá lọ ẹ ń tẹ̀lé ìyá wèrè kan tó lówó kan káàkiri. Ẹ ti ẹ̀gbọ́n náà, ṣé wọ́n ti sáré gbọ́n yín sákìn náà nìyẹn? Mọ̀mísí tún wá pè yín. Wọ́n sọ pé káwọn settle ẹ̀yin sọ fún mọ̀mísí pé kò sí relationship kankan láàárín àwọn méjèèjì.
Orí mi ò pé gbogbo ìgbà yẹn tó bá ní mo mọ nǹkan tí mi ò mọ nǹkan tí mo orí mi ò pé. Orí mi ò pé, mo tiẹ̀ settle ni.
Bẹ́ẹ̀ Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́.
Ṣe inú mi ti ṣe tí wọ́n bá ní mo expect pé kò sọ̀rọ̀ ní tútù, gbogbo àwọn nǹkan tí mo ti miss lélẹ̀ pẹ̀lú bí mo ṣe lọ látọjọ́ yẹn, ọ̀rọ̀ tútù náà ló fi gbà mí padà. Ṣé màá wá lọ́lọ́run ò ṣe mí lóore ni? Ṣe mo sí mo wá mi ní ever dánrú ẹ̀ wò mọ́. Promise you.
Bẹ́ẹ̀ Ọlọ́run. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. You're welcome. Ẹ káàbọ̀. Just a minute, please. Honey, now please give me one of the invites to Halloween.
Yes, darling. Oh, okay.
Thank you.
Ẹ fẹ́ sílé.
Ah, Abi, bẹ́ẹ̀ la kúkú ṣe ń bi ni. It's nice seeing you again.
Thank you.
Ṣé o wà okay ṣá?
Yeah, I'm alright.
Oh, thank you, baby. Thank you, baby. Mr. Ademola, ọkọ àfẹ́sọ́nà mi.
Sir?
Ọkọ àfẹ́sọ́nà mi òun ni. And our wedding is in 3 weeks. Baby, Mr. Ademola ni.
The same Mr. Demola you always told me about?
Yes, the same Mr. Ademola.
Oh, hello, sir.
Yes, sir.
Oh, okay.
Okay.
Thank you very, very much. And thank you for giving me the opportunity to meet the love of my life. Oh,
I would really appreciate it, Balewa, please.
Personally, my reserve seat for you.
Of course. Oh, she want to reserve seat. In fact, you can come with two people.
No.
Ẹ lè wá pẹ̀lú èèyàn méjì.
Èèyàn méjì kéré náà.
Oh.
Ẹ lè wá pẹ̀lú èèyàn bíi mẹ́ta àbí márùn-ún.
Maybe o ṣe yẹ ká kúkú sọ the 10. Mo pe special person ni.
Okay.
Ní event center tó wà ní down this road kan ní.
No, exactly.
Ó tiẹ̀ gbá. Oh, brilliant. Very smart.
Ẹ ṣé gan.
Ah, hey, mo dáràn o.
Ẹ pẹ̀lẹ́. Àbí ṣé ká sìn yín data?
Ẹ wo, mo lè má ráyè wá.
Ah, no, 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 ah, ẹ gbọ́dọ̀ wá. Ẹ gbọ́dọ̀ wá torí personally màá ṣe reservations fún yín. Ṣé get?
Baby, a lè lọ́dọ̀ wọn a day before the wedding, so a máa tún rán wọn létí in case tó bá ti gbàgbé.
No, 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 no problem.
Ẹ má wá.
In fact, Amaruf ló máa ṣe MC o.
Of course.
Ọláìdé.
Yes, so ẹ gbọ́dọ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí mo túmọ̀ náà lẹ pé.
Oh, ẹ mọ Amaruf dáadáa. Oh, that's brilliant.
Baby, rí pé ó máa tún nice gan.
Ẹ wẹ, ẹ lè fáwọn ẹlòmíì, mo lè má ráyè wá.
Of course. No, ẹ mú dání, ó pọ̀. Ó pọ̀ lé.
Uncle Dédé, tẹ́ bá wẹ̀ máa ṣe mí o. Ọlọ́run, tẹ́ bá wẹ̀ máa ṣe mí. Ẹ pẹ̀lẹ́.
All right, sir. Ẹ ṣé gan.
Ọlọ́run máa ń jẹ́ kẹ́yìn tí àgbákò ẹ gbà sà.
No, ẹ mú lọ.
Alẹ́ gbọ́dọ̀ tẹ́ bá wa máa gbé yín lé o.
Mo ti gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ mi ṣe pé wá o.
Ta ló ń béèrè mi? Kí ló fẹ́? Ṣebí mo ti sọ fún yín pé tí anybody bá ń béèrè mi, kí wọ́n sọ reason tó fi fẹ́ wá rí mi, kẹ́ kọ sínú ìwé, kẹ́ wá fi hàn mí. Barrister. Okay, send her in. Good day. How may I help you?
Good day, madam. I am Barrister Mosumola Melaye.
I am Zukere. Ṣé kò ń ṣe ọ̀rọ̀ ilẹ̀ mi tó wà ní àjà yẹn ló gbé yín wá? Mo ti sọ ní pé mi ò wà interested láti ta ilẹ̀ mi fún any church. It is mine. Èmi ni mo ní property. Èmi ni mo mọ nǹkan tí mo fẹ́ fi ṣe. I am not interested in selling to a church. Kí church wá ilẹ̀ wọn lọ síwájú.
Please, may I sit?
Oh, okay.
Thank you. Mi ò wá síbí torí ọ̀rọ̀ ilẹ̀ kankan. Ọ̀rọ̀ tó kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n ni mo bá wá.
And ọ̀rọ̀ wo nìyẹn?
Ọ̀rọ̀ nípa ìhùwàsí àti maltreatment ẹ̀ ń fún àwọn staff yẹn, especially the lady from Cotonou, Bímpé.
Bímpé! So Bímpé ló pe lọ́ọ̀yà wá fún mi. Oh, I see. Okay. Yeah. Hello, manager. Pé Bímpé fún mi, kó wá bá mi ní ọ́fíìsì mi right away.
Bímpé dà? Bímpé dà? Bímpé! Bímpé!
Ah. Ah. Nonsense.
Hey, come and wo mọ́tò.
Jẹ́ Bímpé yẹn dà. Bímpé dà. Ṣé ẹ̀gbọ́n kan tí mò ń sọ ni? Òun ló sá lọ. Kò dẹ̀ ní dáa fún gbogbo ibẹ̀ ṣe ni kó sá lọ yẹn. Manager, ó jẹ́ kí Bímpé sá lọ.
Báwo?
Okay, I know what to do.
She no dey laugh oh, wetin we go do for your matter
Abi, how is that supposed to be my fault?
Gbogbo yín, ẹ ti dáràn, gbogbo yín.
oh. Kẹwẹ́ o, kẹwẹ́ o, kẹwẹ́ o, kẹwẹ́ o, kẹwẹ́ o, kẹwẹ́ o, kẹwẹ́ o,
Very good. Ene, Ene, meet me for here, na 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 na. Meet me for here. The thing wey my eye never see before, e don dey happen to me. Just meet me for here. Meet me for here. Ìwọ, ìwọ.
Abi you want to sound laugh oh.
Kí ló ṣẹlẹ̀? Hey, Ọlọ́run má máa fàtijẹ wá síbi tó nira o.
She dey glitter like gold.
Kí ni gbogbo eléyìí?
She fine too much oh. And name na kewe. She no dey laugh oh.
Mi ò rí irú eléyìí. Ayé gba tápà òun kọ́ lè bù ni.
Wetin we go do for your
Bí pépé lọ́ọ̀yà lé mi lórí. Ẹyẹlé ló bá wọn kú tẹ́lẹ̀. Ní báyìí, adìẹ ti fẹ́ bá wọn náwó ń bẹ̀. Upon my money, my sweat, my staff.
Yes, your staff, but not your slaves.
You leave me with the classification, okay? Idiot. Oh, very good. Ene.
Stop you.
Make I chaos and engage am.
Ó ti ẹ̀rí sásìkò tó dáa. Ẹni tó wá sọ́fíìsì mi, tó ní effrontery láti wá sọ́fíìsì mi, láti wá máa question mi.
Ene Oguche.
Na my name be that.
4777398.
No be today people dey read our number, no be in dey here so. E be like say you dey do magic.
Your number indicates you're from Area M.
You don see me for there before. Because you just repeat it. Ah, then your number dey for speak grammar, speak grammar, I deal with you. Chaos you for here. What you dey for?
Very good.
Good afternoon, CSP Jomo.
Good afternoon, Barrister.
Ẹ wá, Àǹtí Sàbí. A máa gbọ́ kankan nípa arábìnrin tó wọnú ọ́fíìsì ọ̀gá. Ṣé ìṣe pé ọ̀gá náà ti fìbọn yìí pa? Ẹ mọ̀ pé ó burú. Àbí kí lẹ fi?
Wọ́n sì á yìnbọn pa. Sẹ́yìn ò mọ̀ pé bó bá yìnbọn pa dájọ́ ni. Ọ̀rọ̀ ó dọ̀rọ̀ kóòtù ni, yóò dẹjọ́ kóòtù.
Ṣé ìwọ ò tún mọ̀ ìyàtọ̀ láàrin adájọ́ àtàgbẹjọ́rò? Agbẹjọ́rò lásán nìyẹn, kò kí ń ṣadájọ́. So kò sí nǹkan tó lè ṣe ń bẹ̀ yẹn, kò ń ṣọ̀rọ̀ court. Ah, get yourself educated. Ah, èké náà máa ṣàlàyé.
Educated.
Actually, mo wà pẹ̀lú kan lára àwọn ọmọ yín ni, Ene Oguche.
Eh, so you dey with Oguche? She be one of my girls for Area M. Hope there is no problem.
No problem. Actually, mo pàdé ẹ̀ ní joint kan ni. And she is a good lady.
All my people for here dey correct.
All right, CSP. Talk to you later. Bye.
And so,
And Miss Kewe, please sit. Ene Oguche.
Ma, sure. Ma.
À ń sọ pé ká jẹ èkuru kó tán, ẹ tún gbọ̀nwọ́ ẹ̀ sáwọ̀. Ìwòye last week ni a ṣe wà ní conference ní police headquarters, Camp Salem House. Ìyẹn àwa amòfin àtàwọn agbófinró. Àwa àtàwọn ọ̀gá yín jọ ṣe ọ̀pọ̀lọpọ̀ ìjíròrò lórí bá ṣe máa sanitize àwọn black sheep ní police force. Tí n bá dárúkọ ẹ lẹ́ẹ̀kan fún àwọn committee tán set up, immediately ló máa lose uniform ẹ̀. But you know what? Màá ṣì pend ọ̀rọ̀ tiẹ̀ náà. Màá kọ́kọ́ lé akátá lọ kí n tó wá padà bọ̀ sórí ẹ̀dìẹ̀ tiẹ̀. So, you may leave. I want to have a tete-a-tete with Miss Kewe.
Ẹ má padà sórí ètò torí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ yín, àtijẹ́ yóò lè nira. Your belly, God will bless your pikin, God will bless your intestine, God will bless your everything, your head, your.
Miss Kewe.
Who you?
Ẹ wàrà lẹ́yìn. Àbẹ́ ìrànlọ́ ara mi sì bù mọ́tò. Ẹ dá mi, wọ́n ti fún sáìsì ẹ̀. Ojú bọ̀rọ̀ kọ, sẹ́ẹ̀rí tí ń ta wọ̀nwọ̀n bí ọ̀kẹ́rẹ́ gungi ni. Ojú bọ̀rọ̀ kọ. Ẹ wo.
Àǹtí Sàbí, ẹnu yóò ní pa yín.
Tí yín náà ní rébà yín lẹ́sẹ̀. Educated. Èmi lọ ṣe nǹkan. Mọ́níjà, mọ́níjà, mọ́níjà. Ẹ̀ sí òsì nǹkan aago 5 èlù. Àbáwọn ọ̀gá pátápátá rán yín sẹ́ni.
Àwọn wo lọ̀gá pátápátá yín? Wo, láti èní lọ, I've ceased to be a worker. I'm not working here any longer.
Ẹ fẹ́ lọ rògùn àwọ̀ká, ta ló ń ṣe?
Kí ló ṣe tó daft báyìí? Ẹ́ mo ní mi ò ṣiṣẹ́ ń bí báyìí mọ́, mo ti ń lọ.
Ẹ wá, kí ló dé tẹ̀ ṣiṣẹ́ mọ́?
Wọ́n ò lè imagine bí mo ṣe wà yìí, mo ní BSc, mo ní ICAN, I am almost chartered. Tí mo wá fi agbára mi tí wọ́n fi wọlé ń bí báyìí.
Ẹ ní gbogbo òyìn sílé lẹ tí wọ́n wá hà yẹn tí wọ́n lẹ mọ sátàrì. Tí ṣe tíátà ló yẹ lọ mọ́ ṣe.
Sábìtì, ó daft gan o, ó daft jọ. Certificate wọn ló fi gbà ẹ́ síbí báyìí, ta ló employ ẹ? Torí èmi ò lè síbí báyìí kán employ irú ẹ.
O lè imagine, mo ń sọ professional certificate, mo ní mo lóríṣiríṣi certificate tí mo lè fi ṣiṣẹ́, tí mo wá jókòó sí bíbáyìí sórí bíbáyìí tí mo wà gan kò jẹ́ kí n ráyè concentrate lórí nǹkan mi. Mo tẹ̀ lọ fún interview lọ́jọ́ Monday. I'm done here. Mo fẹ́ ní anything báyìí ṣe mọ́. Ó ti sú mi.
Kò sì wá rí bẹ́ẹ̀. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá.
Ooo, kí ló fẹ́?
Sẹ́rí ẹ mọ̀ nǹkan sùlì àlá tí mo lámọ́jú òní, ó fi hàn mí pé ìdí ibi tí mo ti ń ṣiṣẹ́ yìí náà lọ́lọ́run ó ti ti èèyàn kan sí mi tí ó ṣe mí lóore. Ìwà mọ̀ pé èèyàn dúdú ni. Sẹ́rí bẹ́ẹ̀ ṣe wá ibi tẹ́ ti lọ ń ṣiṣẹ́ wọn, èmi náà lè ṣiṣẹ́ mọ̀nà káì. Ẹ wá jájọ mọ́ lọ bí ẹlẹ́rìíṣẹ́ sí tẹ̀yìn ní pé ẹ dákun, ẹ fún mi ní ìṣẹ́jú 5 kí n bọ́ kọ̀rọ̀ kí n ṣéǹjì aṣọ. Nígbà bá pààrọ̀ rẹ̀, bá bá débẹ̀, bá bá jẹ́ pé kúnlẹ̀ ní ẹkú ilé ẹ káàbọ̀ o, èmi náà fẹ́ wá ṣiṣẹ́ o. Ká kúkú tún jọ mọ́ ṣiṣẹ́ níbì kan náà sẹ́wọ̀n pé mo láìkí yín. Ẹ dákun, ṣé wàá ní mú mi lọ ní mọ̀dámú?
Who are you? I am Barrister Mosunmola Milaye. I am the CEO of Ripples Foundation. NGO ní Ripples Foundation. Collaboration àwa amòfin àtàwọn agbófinró dẹ̀ ni. Ohun tí a wà fún ni láti máa jìjàgbara fún àwọn tí wọn ò ní agbára, okun, àtàwọn tí wọn ò tó ìjà ara wọn gbé, especially the women. Níjẹta, mo pàdé ìkan lára àwọn ọmọọṣẹ́ yín. Ẹ lù ú títí débi pé ẹ fi àpá sí lára. Ó wá jẹ́ kó yé mi pé kì í ṣe àkọ́kọ́ tí irú ẹ̀ máa ṣẹlẹ̀ ni. Miss Kẹ́rẹ́, kí lẹ rí lọ́bẹ̀ tẹ́ fi wá rọ ọwọ́? Kí ló ń fa ìbínú? Kí ló ń fa ìkanra? Kí ni ìdí ẹ̀ tí ẹ̀ ń fi olùgbòòrò bá òròmọdìẹ wí? Tí ẹ wá ń fi Ṣàngó òun Ṣọ̀pọ̀nná ṣèdájọ́ abẹ́rẹ́ tó sọnù? You're rich, you're beautiful, you are blessed. Yet, no one has seen you laugh for once in the last 2 years. Miss Kere, you are bitter at something. What is it?
You see Papa don die, and na only you we get. Mama, please.
My sister.
Sorry, Mama.
Mama, oya, stand up. Make you come chop.
I no get strength. I no fit chop anything. No be my fault. Fit chop.
Ah, Mama, Mama, abeg, ṣé ká lọ bá àwọn family members wa?
Oh!
Maybe they go fit help us.
Ah, I don tell you. No go anywhere o. Ah, as we dey so, we no get person o.
Okay, Mama, then Papa family ńkọ́?
Ah, okay, well. If I don tell una say we no get person. Àwọn ẹbí mi, wọ́n fọwọ́ sébi bàbá yìí pé ká fẹ́ra. Kẹ́ wá gbéra sí kẹ́lẹ́ lọ́bẹ̀. You know say dem go dey laugh us. They no go do anything. Ah!
Mama, okay. Wetin make we come do? Because I don tire, I don tire.
Okay, well.
Mama.
I know you be strong girl. Alákíkanjú ọmọ nìyẹn.
Abeg, make you take care of your sister. Eh? Àgbà ti kàn ẹ́ náà nìyẹn.
Mama, you know say I could always take care of Elo. And you. Mama! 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 Mama!
Sister mi, kí ló dé tẹ́ wá jókòó síta?
Oh, the heat wey dey inside that place ó ti pọ̀ jù. Mi bá ní pé kí ìwọ náà bọ́ta, àmọ́ mò ń wò pé òun sùn kí n má disturb ẹ. I no fit stand up heat, abeg. The prepaid meter wey dem suppose give us for free, na im dem hold for office. How e be say dem give us that prepaid meter now? The day wey we get 500, a máa ṣe sórí ẹ̀, a dẹ̀ máa máa lò díẹ̀díẹ̀. Wo, I don tire, abeg. Ah, it just tire me.
Sorry, sorry. Ẹ káàsán sir.
Káàsán, ọmọlúàbí.
Ẹ káàsán sir.
Káàsán, kẹ́wẹ́.
Sir?
Ṣàlàáfíà lẹ wà? Very good.
Thank God.
Very good. Ẹ ṣe mọ̀ yìí pé ó ti tó bí oṣù 3 tí màmá yín ti ṣaláìsí. Ẹ dẹ̀ tún mọ̀ yìí pé kí ìyá yín tó ṣaláìsí, ó jẹ mí ní owó oṣù bíi 9. Tá bá wá ní ká ro méjèèjì pọ̀, ó ti di ọdún kan. That is to say, ẹ jẹ mí ní owó ilé ọdún kan tẹ́ ẹ̀ san. Àbí mo try tó?
Ah, you try well well, sir. You try well well.
Very good. Lórí wẹ́wẹ́ yẹn náà ni mo wá dúró lé. Mo máa wá fún yín ní option méjì. You will now pick one out of the two. Suggestion number one, it is either kí ìwọ àtàbúrò ẹ kẹ́ lọ bá àwọn family yín kan kọ́ accommodate yín. Ó dẹ̀ ṣe gẹ̀rẹ̀. Ṣó bá mi kọ́lé mi ni. Good. Option number two, òun ni kí ẹ bẹ̀rẹ̀ sí ní máa sanwó ilé láti wákàtí yìí lọ.
You go pay.
I know you will pay, but kó máa san láti wákàtí yìí ni mò ń bẹ̀ sọ. Because díẹ̀ ní tàlàbá nínú ìbejì. Àbí mo try fún yín tó?
Ah, you don try.
Nítorí pé bí ṣe ń gbìyànjú náà làwọn aráalé ń gbìyànjú. Because tẹ bá rántí bí ẹ ṣe jẹ mí ní owó ilé ọdún kan náà lẹ jẹ owó náà ọdún kan ní gbogbo àdúgbò. Compound yìí nìkan ni ò níná because ẹ kọ̀ ẹ sanwó náà. So my dear, kẹ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣó ti yé yín?
Yes, sir.
Very good. Because èyí tó ṣe kókó òun lówó, ó ṣe kókó gan. Ire o.
Ẹ ṣé, sir. We go pay. We go pay the man. You hear wetin he talk? You hear? They talk about money. NEPA, na because of us they cut NEPA. Ah! I don suffer. Hello, we don suffer for this life. Ah! Ah!
Kewe, kewe. Kewe baby. Na wow. How far na? You just dey your own lane as nobody dey see your face for better again. How far?
Na also, na also. See Dre, ever since mama die, ground no dey level at all.
You dey talk? Even before mama die, ground no dey level now. And na so our life be for this ghetto. Ground no dey level. Na person wey ja, wey soji, go tie him own level by himself. Put coal tar, tar your own road. Make e for dey level, na dey level.
Dre, matter don pass wetin you dey talk so. Ogbono sef no gree draw. Na the 10K wey say I go use buy drugs for my sister wey get asthma, na him I dey look for. Na him I dey hustle around for now.
Chai, Kewe, na you dey talk like this? You of all people, If ogbono no drop, put okra for fire. Shebi you sabi road, come meet me for house now. Why? Na because say we get relationship now. And because they tell you something since that time say, what be the benefit of friendship wey no benefit?
Pọ́ǹpì, Dre, Pọ́ǹpì, I know say you go carry mouth reach outside. You know wetin go happen? You carry 10K, carry am give me. Make I go attend to my sister. Na my sister here we dey talk about for here now. You know say e dey important. After you give me the money wey I buy the drugs, wey the babe dey okay, I go come back now. I go come dey talk of our Ife. Abeg now.
Rukewe, no shake it out. Shebi na 10K you dey talk about. And I'm ask you come now, na Dre. Ọmọ nǹkan jẹ́ ká wọlé wá lọ dẹ̀rú ẹ̀ fún mi. Ó ti yí ẹ náà.
Dre.
Eh?
Shey na because you wan carry me enter house na you dey tell say you love me?
He? No, no, no be so. Lie, lie. I no dey do like that o. I wan show you say I love you for real. Na love I wan go show you. And wait. You no dey do kiss and tell o. And I no go use adopt you. Me just wan show you say I love you ni. Eh? And na you go be my number one girl for number my main girl for this same Abete. Nobody go be your rival o. Ó ti yẹ, but dẹ̀rọ yẹn gangan ó ní signature ìfẹ́. Ó ti ẹja wọlé lọ́wọ́ kan, wá lọ dẹ̀rọ ẹ̀.
Matter don do you, oya, oya.
Aso kẹwẹ́ bẹ̀bẹ̀.
Hello, hello, calm down. Calm down, okay? Just calm. Hello, please calm down. Ah!
Elie masirika ye mareke masika.
Ah! Please calm down, please calm down, please calm down, please calm down.
O mahie selema ọ̀gẹ́nẹ́ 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 wọ̀gárẹ́ ọ̀gẹ́nẹ́ ọ̀gẹ́nẹ́ o ọ̀gẹ́nẹ́ mẹ́ wọ̀gárẹ́ dododo dodo ọ̀gẹ́nẹ́ o dododo dodo ọ̀gẹ́nẹ́.
Girl, which kind level be this now? Why you go just run enter my room like that and they pursue you?
You dey ask me wetin be this? Dre! Abi? Dre! You talk say you love me. You talk say you want make I be your main girl for this Abete. Wetin can I do with this girl now?
Hey! Rukewe. So as you big rich man, they tell you for this same inside ghetto, say you love you, you believe her. You be Ozuo.
Ozo, I no get business with that one. Wetin I come for na the money wey you promise me. You promise me money. The 8K wey remain, abeg give me.
8,000. Which 8,000 now?
Dre, you promise me 10,000. You carry 2K give me now. E remain 8K. Abeg give me, make I dey go. Abeg give me.
8,000 naira for where? Look at this ogbolo. I give you 2,000, you no happy. This girl wey dey here so, if I tell you how much wey we agree, look, babe, how much I thought say I wan give you wey you gree?
Na 1,500 now.
Shey you dey hear am so? Kuma the experience wey the girl gather sef, you no get reach half of the level wey she dey. We never start make menu sef. She don wet my appetizer finish. Abeg, kewe, kewe, shift back do.
Dre, na stone dey your heart. Dre, you dey wicked. Ah!
Babe, I'm there kúrò ní yàrá mi. Babe, you see, no man am o, you see, for this.
Tó lóò bá sí bíbá yìí sá máa láwọn ọ̀tá wọn ọ̀tá rí láyé wọn.
Ah, owó rèé o.
Ẹ wọ́n jókòó síbà tá àjókòó sí ìbáyìí sí ọwá dúró owó
Má yìí ló ń ka owó yìí. Àbí kí n lọ pa ni? Pé kó yá mi lówó, gbára àbúrò mi ò yá. Bọ̀ báwo mo ṣe fẹ́ sọ fún? Ṣé màá ní kó tẹ̀lé mi ká lọlé wá lọ wo àbúrò mi? Mm-mm. Kò ní dá mi lóhùn, ẹni tí ó mọ̀ mi rí. Ah, kí ni màá ṣe báyìí? And hello dey for house. Wetin I go do?
Sarah! Sarah! Wá sí ibùdó. Kí ló ṣẹlẹ̀ sọ́wọ́ tí mo kó sí báyìí?
Máa mú o.
Mo ṣe kọ́kọ́ bọ́ sí báyìí náà. Chinedu! Salami! Oya. Oya, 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 come, come. Who carry the money wey I put for inside my bag? I count am like 2 hours ago. Mo ní kí n tún kà á sìn, ó ní kí n rọra mọ́ òun. Kí ló ṣẹlẹ̀? Ẹgbẹ́ mi lọ́wọ́ àbí ẹ kí ló ṣẹlẹ̀?
Esma, Mo suspect lady tó dúró síbẹ̀ yẹn. Mo sọ pé àwọn ló máa mówó tàwa tí wọ́n ti rìn kiri látẹ̀kàn.
Lady wo? Ṣé wọ́n bá yín rọjà bí yìí ni?
Wọ́n wá síbí báyìí, wọ́n wá.
Ó wọnú ṣọ́ọ̀pù mi.
Ó gba ìgbẹ́ báàgì mi gan wọlé ni.
Ó wọnú mi báyìí.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ́yìn tó dúró de? Ẹ bá mi wá kí n bá sọ̀rọ̀ náà.
Ẹ bẹ́ẹ̀ kó lọ, ó lè ní o, ó lè, ó lè ní.
Lọ́mọbìnrin ìta yìí.
Bẹ́ẹ̀ni ma.
Ọmọbìnrin pupa yìí.
Ó wọnú ṣọ́ọ̀bù.
Lọ́jà tí ń ti rí ta.
Ẹ bẹ́ẹ̀ kó lọ o.
Lọ́jà tí ń rí ta látàárọ̀.
Ó lè ní.
Ẹ bá mú wá sí ìbàgbọ́.
Ó lè ní, ó lè ní.
Ẹ mú wá sí ìbàgbọ́.
Ó lè.
Olè olè
Ó lè ní, ó lè ní, ó lè ní, ẹ wá olè ní.
lẹ́kẹ̀ẹ́
Ẹ wọ níbí.
ọ̀yà.
Olè ní,
Mi ò kí ṣọlẹ̀, mi ò kí ṣọlẹ̀, mi ò kí àwọn ọdún mi ò wọnú
olè ní ẹ.
Kò sí wàhálà.
rẹ̀, mi ò ṣe owó lójú.
Kò fọ́ wàhálà, kò dáríwó. Fọ́ọ̀mù mi dà sára. DPO.
Àti ẹ̀ṣẹ̀ pa owó mi ò jọ̀wọ́ kọ̀ lọ́tẹ̀mí ni mi ò jọ ẹ́ DPO.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ jọ̀ọ́, no be me steal the money, mi ò jí owó.
O ò fẹ́ jẹ́wọ́ àbí?
Mi ò kí ń ṣọlẹ̀. Ara àbúrò mi ni ò yá. Hello, na my sister, she get asthma. I come dey look for money wey I go use buy medicine for am. Èmi kò mo jí owó, mi ò mọ owó máa yẹn rí, mo kàn lọ́lọ́ tèmi ni.
Sori, by the time tí bá ní kó fún ẹ ní electric shock, wà á jẹ́wọ́ fún mi.
Electric.
Èmi ni wọ́n ń parọ́ fún. No, how do you want me to believe you? Ìwọ náà lówó lọ́wọ́, ò dẹ̀ fẹ́ lọ ro oògùn. Bó ló ti fẹ́ lówó tó fẹ́ fi rògùn?
Mi ò mo fẹ́.
Hello, sir.
Sergeant Kuku,
Sir. Yes, sir.
ẹ fi girl kẹwẹ́ tẹ̀ ń tọ́jú yẹn sílẹ̀. Woman tó ní store yẹn ti pè. Ó ní kan lára àwọn staff wọn ló jí owó. Ó dẹ̀ ti jẹ́wọ́. So ẹ release girl yẹn.
Immediately, sir.
I don't
Ah. Orí ẹ̀ máa ti bẹ́ẹ̀ ṣe kẹ́ ẹ̀, wọ́n ní ẹni tó jí owó yẹn ti jẹ́wọ́. Ìyẹn wá túmọ̀ sí pé wọ́n kọ́ ló jí lóòótọ́.
Èmi kò mo jí, mi ò kí ń jalè.
But ẹ̀yin náà, ẹ rọra máa rìnrìn kò sọ bẹ́ẹ̀ ńlẹ̀ náà. Lálẹ́ irú rìn tẹ́ ẹ̀rí yín tí wọ́n ní mú yín. Àti wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà lẹ́wọ̀n lónìí lórí ẹ̀sùn tí wọn ò mọwọ́ mẹsẹ̀. Àmọ́ àwa kì í ṣe Ọlọ́run tó ń rí inú ròde. Ẹjọ́ tí wọ́n bá gbé wá bá wa, òun làwa máa ń ṣiṣẹ́ lé lórí. Ẹ wo, sísítà, ẹ̀kọ́ kan lẹ́yìn náà ti kọ́ yẹn o. Kí irú ẹ̀ má wáyé mọ́ o. Ẹ wo, a ní rìnrìn àrífẹsẹ̀ sí o.
I know you. Mo ti gbọ́.
Sísá mi, ibo lẹ lọ látànà? Kí ló ṣe yín? Ẹ̀rù tí ń bà mí. Ah.
Hello. How your body? How your body?
Ìgbà tí mi ò rí yín 1 hour, 2 hours títí lè fi ṣú, mi mọ bí tágbára yẹn ti wá, ara mi kọ̀ yá ni. Sísá mi, kí ló ṣẹlẹ̀?
Yes, yeah. No vex. No vex. No worry, eh? We go inside.
Kí ló ṣe yín?
Ṣé ti jẹun?
Ebi ò pa mí.
Jẹ́ ká lọ sí ẹ. We go inside. We go inside.
Sorry, sorry. Ah, ah. Sorry. Ibo lẹ wá lọ bá ìtorí Ọlọ́run?
Ìyá oní rice. Ẹ bá mi ta rice 100 naira. Má fẹ́ rántí o.
Pure water, bottle water lẹ fẹ́?
Mo ní pure water rí ìgbà ẹ̀kọ́ tí mò ń tà nìyẹn. Ẹ má wọrí, ẹ ṣé.
Ìyá Ṣẹ̀rí, Ìyá Ṣẹ̀rí, kí ló ń bọ̀? Ẹ sáré fún mi láti ṣe à. Àlá ìgẹ́ta síbí lónìí o, ó ga gan. Ó ga gan.
Orin ẹ mú pọ̀. Sọ̀hún, ojú mọ̀.
Ìwọ náà wà níbí. Ìyá Ṣẹ̀rí, ó ti ń pẹ́ o. Ó ṣe nọ́mà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó gba àwọn kinní yẹn. Ìyá Ṣẹ̀rí, àrọ́jọ́ mú solókùn ẹ̀ dáhùn. Ìyẹn wà ń bẹ̀.
Yé!
Kí ló fa wèrè gan náà?
Ṣó fẹ́ jọjọ́ ọ̀la ìmọ̀ ni? Ṣó gbọ́jọ́ kú ni?
Mọ́kì.
Gbogbo nǹkan tó jẹ yìí, ó ju owó àti èrè owó pure water tí mò ń tà lọ.
Iṣẹ́ tí wọ́n yàn láàyò nìyẹn. Iṣẹ́ tèmi yàn láàyò, iṣẹ́ ibi kó kú, jẹun kó kú, ṣe ibi kó kú ni. Fi mí lẹ̀ jẹ́ kí n jó oúnjẹ mi o.
Iṣẹ́ wo nìyẹn?
Rẹ́rìn mò ń ṣe. Èmi ò lọ́nà méjì, àfi iṣẹ́ kọ̀ǹdọ́tọ̀ yìí náà ni. Jẹ́ kí n sáré ja ẹ̀sìn kankan. Iṣẹ́ kọ̀ǹdọ́tọ̀ tí mò ń ṣe yìí, bó ṣe le tó, bẹ́ẹ̀ náà ládùn ẹ̀ pọ̀ sí. Tó bá ń ṣiṣẹ́ kọ̀ǹdọ́tọ̀, oríṣiríṣi nǹkan wàá máa rí. Ẹ̀ jẹ́ kí n sáré jẹ́ kó yé ẹ, jẹ́ kó yé ẹ. Lórí iṣẹ́ kọ̀ǹdọ́tọ̀, wàá gán mọ́tò, wàá tún ṣe kíni, wàá jábọ́. Tó bá tún jábọ́, wàá kojú ọlọ́pàá, wàá kojú LASTMA, wàá tún kojú àwọn èrò àti agbèrò. Ẹ̀hẹ́n, tó tún wá rí àwọn kan wà tó ń jẹ́ road safety. Àwọn yẹn tí wọ́n ojú wọn báyìí bí kò gbéná sójú ni. Kò ṣe pé àwọn gbéná sórí o, you go put it down. Àwọn yẹn kọ́, àwọn tí wọ́n jẹ́ wọ́n gbéná sójú ni, wàá máa wọná lójú wọn báyìí. Àwọn VIO tó tún lò ká, àwọn yẹn náà ṣẹ̀dé díẹ̀.
VIO. Kí ni VIO fún nǹkan ṣe?
Ìwọ ò mọ ni, iṣẹ́ tí wọ́n kò dẹ́rùn, àwọn VIO wo níwò ní last week bí ní Ìjẹ̀bú Òde, onímọ́tò kan ó lu VIO ló ń dè ní straight up. Níjẹta ni mo sáré mú tàn lọ sí Kòòdú, bẹ́ẹ̀ ni mo tún pàdé VIO kan náà, òun náà ṣe kí ni, ó gbá gbá bó ṣe sáré gbá onímọ́tò kan ní òkà nìyẹn tó ti wá rí i pé ogun láyé báyìí. Ẹni tó bá dẹ̀ máa ṣe iṣẹ́ kọ̀ǹdọ́tọ̀ tí mi ṣe yìí, ó gbúdọ̀ ṣe kí ni, ó gbúdọ̀ máa jẹun ni, kó jẹun bí kó gbọ́jọ́ kú, torí iṣẹ́ kọ̀ǹdọ́tọ̀ ò dẹrùn. Iṣẹ́ yìí bóyá wàá yè lónìí, bóyá wàá kú lọ́la ni, kò sí ẹni tó mọ̀. Ohun tẹ́yẹ bá jẹ, òun ló máa gbé fò.
A jẹ́ pé iṣẹ́ owó kọ̀ńdọ́tọ̀ ó pọ̀ nìyẹn.
Jaburata, owó pọ̀ ń bẹ bàjẹ́, owó gidi, owó tó ní kíni. Ọ̀gá mi tí mo máa ń ṣe, ọ̀gá mi gbéra, ọ̀gá mi gbé bọ́dì ẹ̀, irọ́ ni gbogbo ẹ̀ o. Nítorí pé kí ni, torí pa sí wà lẹ́nu iṣẹ́ ni, mo lówó jọ̀gá mi lọ bàjẹ́ bàjẹ́. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, gbogbo àwọn pásẹ́ńjà yẹn, wọ́n kàn máa ń ṣe kíní kan, àwọn tó àìsàn, àwọn tó bá ń sọ èbó yẹn, wọ́n máa sọ èbó òfò, èbó òṣì. Wo bí márùn-ún ni wọ́n, 1 2 3 4 5 náà ti gbàgbé owó mọ́tò wọn sí mi lọ́wọ́ lónìí. 900 èèyàn márùn-ún, calculate ẹ̀, èmi ò mọ máa ṣe. Owó kọ̀ǹdọ́tọ̀ ó pọ̀ nílẹ̀ bí iyẹ̀pẹ̀ ni, but one thing be say our life is a have no guarantee. Thank you.
Gate, roundabout gate, roundabout gate, roundabout gate, roundabout. Ẹ̀gbọ́n, roundabout. Màá dúró, màá dúró, ẹ wọlé. Ṣé ní change? Kò sí wàhálà. Roundabout gate, roundabout gate, roundabout gate. Roundabout gate, roundabout gate, roundabout gate. Roundabout gate, roundabout gate. Roundabout gate, roundabout gate. Àti lọ, àti lọ, àti lọ. Ọ̀gá mi, move ẹ̀, move ẹ̀. Fún mi lómi, fún mi lómi. Ah, mi ti ń gbẹ mí. Baba landlord. Baba, leave levels abeg. Me sef, I don know say you go don dey here. This your house don try for me so. Eh? And me, I thank your effort. This house wey say na your papa give you o.
Kẹwẹ́kẹwẹ́.
No greet me. You don reach money side, you go dey greet me.
I dey tell all the landlords wey dey this area, ọmọ tó dáa ni ẹ́, ọmọ gidi, very hard working.
If I no give you your money now, na so you go carry area boys, they go go pack this place now. My sister go come go dey sleep under bridge.
Kẹwẹ́ fọ̀rọ̀ lẹ̀ fọ̀rọ̀ lẹ̀.
Abeg, I go give you your money. I for like say make I give you 200 naira, just make you use drink mineral for. Hello, Oga. Yeah. Baba, no count am na for your front I dey give you the money to count now. Ah, Oga gan o. This your own Ijebu e too much o, I no understand o. Ah.
Kẹwẹ́ kẹwẹ́, ọmọ alálùbáríkà.
Eh, don do you.
This is for 2 months, àbí?
E don do.
Owó oṣù 2.
Eh,
You can use the house bó bá ṣe wù ẹ́. Ẹ ṣe tẹ̀lé.
If I bring people make dem come use caterpillar spoil this house sef, you go allow? Eh na, you hear wetin I talk? See how you person no give you seat, you sit down for here, abi?
Oh,
Sister mi, ẹ káàbọ̀.
lọ.
Báwo ni iṣẹ́?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. How you dey? How your body?
No, I feel better.
Olúwa ṣeun. You see, owó díẹ̀ tí mo pa lénìí ni mo fi ra àwọn provision yìí. I buy Bournvita, I buy milk. And you wey say you dey like butter. Sha, I buy everything sha. Then mo tún bẹ́ẹ̀ ra inhaler ẹ̀. Hello, you see this inhaler, e dey very very important. As you dey waka, make this inhaler dey jump body o. You understand me so?
Mo ti gbọ́, sister mi. Ẹ sister mi, ẹ wò, irú ìnílà wo tún lélẹ̀?
No, wọ́n ti sọ fún mi pé èyí tó ṣẹ̀ṣẹ̀ jáde ni and wọ́n ti kọ́ mi bí mo máa ṣe lọ. No worry, I go teach you as you go use am. Keep am, in fact, keep am with you like this now. Make I go cook, eh? Because I know say you go don dey age.
Okay. Ẹ ṣé, sister mi. Ẹ sister mi, ẹ wá ná.
Hmm? Ah, hello, wetin again na?
Ẹ wólẹ̀.
Kí n wọlé. Irú èdè wo nìyẹn? Wetin you mean?
Ẹ kúnlẹ̀ ni mo mọ̀.
Why na?
Mo fẹ́ ṣàdúrà fún yín ni.
Hey. Ọwọ́ eléyìí tún yàtọ̀ Yanizeli. Ó dáa, mo ti gbọ́, abeg, you go do fast, abeg.
Father, in the mighty name of Jesus, the God of Abraham, Isaac, and Israel, the God of Abraham, Isaac, and Jacob, the only one of Israel, the Alpha and the Omega, the beginning and the end.
Amen.
O Lord, we give you glory, honor, and adoration for your guidance and protection upon our lives, for the mind to pray, a heart to seek you, and the authority to bring my sister Kewet into your subjection. O Lord, bless her, protect her, make her the head among the rest.
Amen.
Bless the Lord, oh my soul, oh my soul. Worship his holy name. Sing like never before, oh my soul, and worship your holy name. The sun comes up, it's a new day dawning. It's time to sing your song again. Whatever may pass in whatever lies before me, I will be singing The evening comes. Bless the Lord, oh my soul, my soul. Worship His holy name. Sing like never before, oh my soul.
Oh, my soul, bless the Lord. Let my soul sing like never before. 'Cause you are the Lord of Lords and King of Kings. Let your mercy from above rain on me. I need you, oh Lord. My heart is bleeding. I'm in pain. I need your mercy from above, oh Lord. Let my soul bless your holy name. 'Cause you alone can do all for me. Oh Lord, I give myself away. Bless the Lord, oh my soul.
Baba Landlord. Auntie Omotena.
Oh my soul.
Buda. Ah, Buda Teka.
Worship His holy name.
Auntie, why? Why your body be like this? Nothing. Why hello?
Sing like never before.
You don't say hello. Why you not sit down for inside?
Oh, my soul, worship your holy name.
Hello, out inside. Hello, which kind? She supposed to let now sit down for inside now. Hello! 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 Hello, look at me. Hello!
Kí lélẹ̀?
Oúnjẹ yìí ni sà.
Oúnjẹ mi ló ń rún jíjóná báyìí. Tẹ́nà! Ọmọ Tẹ́nà! Èyí ẹ gbà mí. Mo ti sọ fún ẹ several times pé mi ò run charity organization lè. This house is not a motherless baby zone.
Kí ló dé?
Wo oúnjẹ ọmọ burúkú tó gbà sílé tó sè fún mi tó ń rùn jíjóná. Ẹ́ ṣó fẹ́ pa mí ni? Ṣe fẹ́ pa mí ni? Àbọ̀rọ̀ yín sí mi ni? Ó dẹ̀ mọ̀ pé ìdílé ọba ni mo ti wá. Èèwọ̀ ló jẹ́ fún mi láti jẹ oúnjẹ tó jóná. Kí ló fẹ́ fa gbogbo yẹn?
Ẹ má bínú sá.
Tega, abeg, make you no vex.
Ah, no, this is a sabotage.
Má bínú ọkọ mi.
Ṣé ọ̀rọ̀ yín sí mi ni?
Kéde máa wo pọ́ọ̀tì yẹn ló ń wo jíjó náà.
Look at that effrontery. My wife country tó tún fi bá mi sọ̀rọ̀ sí. In fact, má bọ̀ báyìí.
Àǹtí, àǹtí, àǹtí Tẹ́lá, àǹtí Tẹ́lá, àǹtí Tẹ́lá, àǹtí Tẹ́lá. Àǹtí, àǹtí, àǹtí Tẹ́lá, àǹtí Tẹ́lá, àǹtí Tẹ́lá, àǹtí Tẹ́lá.
Kí ló fẹ́ fòṣì nínú ilé mi?
What is all this? Kí ni gbogbo eléyìí báyìí? Ah, Tega, wait now, wait. Tó bá fẹ́ bọ́mọ wí, bọ́mọ wí. Má tún só lẹ́sẹ̀ só lápá, ó máa ṣèṣe.
Ọmọ tẹ́nà má dá sọ̀rọ̀ yìí. Just stay out of this. Mi ò lè gbá ọ sínú ilé yìí mọ́.
Ah!
Who is that? Who is there? Is anyone there? Who is that? Ah! Where you? Where you? Please don't.
Aunty Tena, mo fẹ́ kẹ́ bá mi bẹ̀ Uncle Tega.
Kí ló ṣẹlẹ̀? Pé kí ni?
Ṣé anytime tí uncle bá tì mí mọ́nú yàrá ìbáwí, wọ́n máa fi aṣọ bojú mi. Tó bá di lóru tí kò síná nínú òkùnkùn, ẹnìkan á dìde tí á máa fi ọwọ́ dí mi lára.
Ta ló ní tọ̀?
Mi ò mọ ẹni náà, ṣùgbọ́n lóru ẹni tẹ́ni náà fọwọ́ dí mi lára, mo gé jẹ.
Yes.
Lọ́jọ́ àìrí jẹ, lọ́jọ́ rírí mu, lọ́jọ́ àìrí mu, ìwọ nìkan ló mọ̀ o. Bàbá ọ̀run, ìwọ nìkan lọ̀rọ̀ mi yé. Kò mà sẹ́ni tí ń wo sọ̀rọ̀ mi fún tó lè yé. Bí kò bá ṣe wọ àmọ́ kòkó ayé mi. Kò mà sẹ́ni tí ń wo sọ̀rọ̀ mi fún tó lè yé. Bí kò bá ṣòṣà òkè
Ijó kí là ń jó láyé, ayọ̀ kí là ń yọ̀ tá a rẹ́rìn.
mọ́ mi.
Ìkà lọmọ adarí wọn, àti ọkùnrin àti obìnrin, especially the men. Owó inú wọn ojú ti síbí lọ. Anyways,
Bí mo ṣe kúrò nílé ọkọ àǹtí mi nìyẹn tí mo tún bẹ̀rẹ̀ iṣẹ́ jàmàjàmà kiri lójú títì.
Bó ti wù kó lè tó, bó ti wù kó lè tó, ború bá tiẹ̀ ṣú dẹ̀dẹ̀, ṣe bó yẹ kílẹ̀ mọ́.
Ló bá kù èmi nìkan, mi ò lẹ́bí, mi ò lára, mi ò ní bùkátà tí mò ń gbọ́. Èyí ló jẹ́ kí n lè tètè build business empire pẹ̀lú oúnjẹ tí mò ń tà tí mo fi dépò tí mo wà lénìí.
Ni ó pe bàbá. Nígbà òwúrọ̀ la ó bẹ̀rẹ̀ iṣẹ́, ìgbà ọ̀sán wa la fi ń tiraka. Bó dọjọ́ alẹ́ kí n rẹ́rìn ayọ̀. Bàbá ọ̀run gbọ́. Dá sí, dá sọ̀rọ̀ ayé wa. Ẹ̀rín ayọ̀ ní
mo jìṣẹ́, mo jìyà, mo fojú winá, mo rí ìbàjẹ́ ọmọ ènìyàn. Láàrin gbogbo fìtínà yìí ni mo ti dá pátá dìde. Pẹ̀lú gbogbo làásìgbò tí ojú mi rí, ẹnìkan wá fẹ́ máa ṣe business mi báṣubàṣu. No! Ọkùnrin kan tí kò nífẹ̀ẹ́ mi nígbà tí mi ò ní kankan. Ọkùnrin kan tí kò ṣàánú fún mi nígbà tójú pọ́ mi. Àwa fẹ́ dédédé nígbà tí búrúdì mi yọ, á ní kò nífẹ̀ẹ́ mi. Hell no! It is a cold blood. Let's leave it in cold blood and stop pretending that we are
Warm-blooded animals.
No, we are not!
Ìdí nìyẹn tẹ́ fi ń foró lọ́rọ̀. Miss Kewe, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ayé yìí ò lọ bí ọ̀pá àgbọ̀n. Actually, mo fẹ́ take up case Bímpé pẹ̀lú yín ni. I was gonna sue you for abuse and brutality. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí mo gbọ́ gbogbo àlàyé yín, mo rí i pé ẹ̀yin gan need help ju Bímpé lọ. If you hold on too tightly to a painful past, it will bruise your present and ruin your future. You need to let it go. Breathe. Ease it out. You need help, Miss Karen. And I am willing to help you if you are ready to help yourself.
Kí lẹ fẹ́ kí n ṣe?
First of all, you need therapy and you need to find love. You need to love and to be loved again.
We going through troubled water of life does not mean for us to get drowned. Rather, it is for us to be cleansed. Tí yín ṣì dá, ṣe bẹ́ẹ̀ ṣe ń réyàn kanra mọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, wọn ò ní réyàn bá jíròrò. Wọ́n wá máa dá rẹ́rìn nígbà tí kò sí nǹkan tó ń pa wọ́n lẹ́rìn. And this is a major cause of depression. Mo fẹ́ kẹ́ mọ̀ pé àtẹni tó ń fi ẹ̀rín rírín ṣaṣọ búra ẹ̀hónú, àtèèyàn tó ń kanra bí ajá ilé kùrù, kò sí tí ó sunwọ̀n níbẹ̀ o. Because when situation like this sets in, the right thing to do is to speak with professionals. Get a therapy. Miss Kewe, mo feel pé ó tún máa ran ìrònú yín lọ́wọ́ tí ẹ bá rí ìdájọ́ tó péye fún ọkọ àǹtí tán abuse. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé we are ready to help you. All we need from you is your cooperation. You will be fine.
Ó ṣe é ṣe. As a matter of fact, gbogbo ọmọ ọ̀dọ́ tí mo ti gbà sínú ilé bá ti ṣẹ̀ṣẹ̀ kékeré kan, wọ́n wá sọ pé òun mú wọn lọ sí yàrá ìbáwí.
Do you want a lasting solution to this?
Of course, I want a lasting solution.
Ṣé ẹ lè mú mi lọ sí yàrá ìbáwí yẹn?
Yàrá ìbáwí. Of course. Ẹ jẹ́ ká lọ. Ẹ má bọ̀.
Tọ́lá, Bọ́sẹ̀. Tọ́lá, Bọ́sẹ̀, níbo làwọn ọmọ burúkú yìí wà náà lórí Ọlọ́run?
Ẹ káàbọ̀ sà.
So ẹ̀yin ẹ̀sìnwín méjèèjì yìí, ẹ ti fẹ́ ní wings nínú ilé mi yàrá. Ẹ mo ti pariwo orúkọ yín for over 10 minutes ẹ lè decide láti kà mí lóhùn.
Ẹ má bínú sà.
Ẹ ríran kí lẹ ṣe?
Rice ni sà.
Kí ló dé ṣe rice fún mi? Ṣé mo ti jẹ rice lójú yín lálẹ́ rí? Fùfú wà ń bẹ̀, ẹ ò rò. Ẹ̀bà wà ń bẹ̀, ẹ ò tẹ̀. Ẹ wá ṣe oúnjẹ ẹyẹ fún mi. Ta nínú yín ló ṣe rice yẹn náà?
Wọ́n ni.
Orí yín ti dàrú. Mo ní ta ló ṣe rice fún mi?
Èmi ni sà, èmi ni sà.
Ah, ìwọ ló ṣe rice fún mi. Ikú máa pa ẹ́ lálẹ́ yìí.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú sà.
Ẹ má bínú. Sẹ́rí tí ẹ bá fi dá ti tèmi, tí ẹ bá fi dídá tèmi, mi ò ní wá rárá. Mo róní sẹ́yìn, mi ò tiẹ̀ lé ẹ́fà wá rárá. Tí bá ti torí pé Adé tó ní pé kí n yọjú sí yín, kí n gbọ́ nǹkan tẹ́ ẹ fẹ́ sọ. A dẹ̀ ti dé bìbáyìí látàárọ̀ ni. Ẹ kàn wà lórí ìdúró, ẹ ń sunkún. Ẹ wò, tẹ́ ẹ bá ní nǹkan tẹ́ ẹ fẹ́ sọ, èmi máa máa lọ́n tèmi o. Mi wà ẹ kúkú ti sáàkì wa, ṣé bẹ́ẹ̀ ti sáàkì wa, àwọn ọkùnrin táwọn gbàgbọ́ wálé ti sáàkì. Tí ò bá ní ọ̀rọ̀ kankan tẹ́ ẹ fẹ́ sọ, ẹ sọ fún wa, èmi máa bá tèmi lọ́nà. Àgbà tẹ́ ti sáàkì mi, ṣé mo kú ni? Ṣé mo kú ni? Ṣé gbogbo yín dẹ̀ ń wò? Ṣé mo sáàkì àwọn ọkùnrin? Ṣé mo sáà kú ni?
It's fine, it's fine, okay? It's fine. Lóòótọ́ ni mo pè ẹ́ dá mi. Ìdí pàtàkì tí mo dẹ̀ fi pè ẹ́ ni pé mo fẹ́ tọrọ àforíjì fún gbogbo ìwà burúkú tí mo hù sí ẹ nígbà tó ń bá mi ṣiṣẹ́. Sórí ìtara ìrírí tí mo rí lọ́dọ̀ ọkùnrin ló sọ mí di bí mo ṣe wà, tó jẹ́ pé gbogbo ọkùnrin tó bá mi ṣiṣẹ́ gbà yẹn ni mo sack. Dámìjọ, má bínú sí mi. And kò ṣèwọ nìkan o, fún gbogbo yín ni.
Ṣe ti gbọ́ inú mọ̀dàmú sọ, wọn náà ti provocation wa ti pẹ́ ká dáríjì àwọn.
Tó bá ní ẹnì kankan nínú yín tí mo ti hùwà burúkú sí, ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, ẹ dáríjì mi. Ẹ filẹ̀, ẹ filẹ̀.
I'm sorry, I'm sorry.
Bímpé, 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 just, Bímpé, Bímpé, please.
Mo fẹ́ sá lọ actually, àwọn wọ́n wá sọ pé wọ́n fẹ́ rí mi, mo wá sọ pé ẹni ẹ bá mi.
Bímpé.
Sá.
Bímpé, mi ò yẹ pé kó wá bẹ̀ mí.
Sá.
Èmi ló yẹ kí n máa bẹ̀ ẹ́.
Mo mọ nǹkan tẹ́ mí.
Súnmọ́ mi. Súnmọ́ mi.
Ẹ má jẹ́ súnmọ́ yín. Ẹ mọ̀ bí tí wọ́n súnmọ́ yín, mo máa ní problem, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, má jẹ́.
Bímpé, jọ̀ọ́, súnmọ́ mi.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ come closer.
Súnmọ́ mi, please.
Ó sàrí tán yọ mi lójú, súnmọ́ wọn.
Please. No. You could just go close. Go.
Come closer.
Baby, please, I'm so sorry, please. Sorry for what I've done to you. Trust me, that is not me. Oh, maybe it was me, but I'm a changed person, please. And then fún gbogbo yín ni, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ má bínú.
Ah, no, no. No, ah. Ẹ dìde, ẹ no, no. Ẹ má bínú, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ̀yin náà dìde. Ó ti tó, tó, tó. Ah, no.
Ẹ dúró, dúró, dúró. Ṣọ́ọ̀bù lẹ lọ báyìí. Ẹ fi tí ń sílẹ̀ báyìí báyìí. Fùfú ni máa jẹ tí n bá dé o. Mò ń jáde báyìí, tí n bá dé lálẹ́, kí ni mo ní máa jẹ? Mi ò gbọ́. Ẹ bá lọ ṣe oúnjẹ ìyá fún mi, ìyá ẹ̀yin méjèèjì, ìyá ló máa bá mi. Ẹ gbọ́ àbẹ́ gbọ́. So.
Good day, Mr. Tega. I am Inspector Ahmed, and with me is Inspector Israel from State Security Special Unit. You're under arrest for child molestation and abuse.
Kí ló ń sọ náà?
We have a very strong evidence against you, so I advise you to remain silent because anything you say or do may be used against you in the court of law.
Yeah. You're under arrest.
Hey, ẹ̀gbọ́n mi.
Ború bá tẹ̀ ṣú dẹ̀dẹ̀, ṣe bó yẹ kílẹ̀.
Kákólòlò mi ó pe bàbá. Bàbá ọ̀run gbọ́. Dá sí, dá sọ̀rọ̀ ayé wa. Ẹ̀rín ayọ̀ ní ká bá wọn rí nínú ilé mi tiẹ̀. Kájá máa rẹ́rìn ayọ̀ o. Dá sí, dá sí, dá sí. Ẹ̀rín ayọ̀, ẹ̀rín ayọ̀.
Ta ló wá park mọ́tò nù?
I'm sorry.
You.
Yeah. I'm sorry.
Oh, no. You did this.
Yes. I love you.
You know, I've always loved you too. I've never stopped.
Really?
I'm just. Yeah. Wow. Thank you. Whoa.
Okay.
But for real?
Yeah, for you.
Hold on, I. Ooh. Why are you doing this? This is so nice. I like this. Yeah, I feel so
Bó ti wù kó lè tó, bó ti wù kó lè tó, bòrú bá tẹ̀ ṣú dẹ̀dẹ̀, ṣe bó yẹ kílẹ̀ mọ́, kí n rojú ọjọ́ ọkọ̀ yẹ̀là, kákólòlò mi ó pe bàbá. Nígbà òwúrọ̀ la ó bẹ̀rẹ̀ iṣẹ́, ìgbà ọ̀sán wa la fi ń tiraka. Bó dọjọ́ alẹ́ kí n rẹ́rìn ayọ̀. Bàbá ọ̀run gbọ́. Dá sí, dá sọ̀rọ̀ ayé wa. Ẹ̀rín ayọ̀ ní ká bá wọn rí nínú ilé mi tiẹ̀. Kájá máa rẹ́rìn ayọ̀ o. Dá sí, dá sí, dá sí. Ẹ̀rín ayọ̀, ẹ̀rín ayọ̀ ní kárí o. Bó ti wù kó lè tó, bó ti wù kó lè tó, bòrú bá tẹ̀ ṣú dẹ̀dẹ̀, ṣe bó yẹ kílẹ̀ mọ́, kí n rojú ọjọ́ ọkọ̀ yẹ̀là, kákólòlò mi ó pe bàbá.